الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا محمد الأمين، وعلى آله وصحابته الغر الميامين، ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run. A kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run. A kí pẹ̀lú àwọn èyí tó dáa jù nínú àwọn orúkọ rẹ̀ tó sọ́ra rẹ̀ tẹ́nìkan ò sọ, tẹ́nìkan ò sì lè bá a jẹ́. Hal ta'lamu lahu samiyya. Kò sẹ́nìkan tó lè fọ́lọ́run lórúkọ, Ọlọ́run ọba náà ní fún ẹ lórúkọ tó yẹ. Àwa tọrọ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba fún lórúkọ tó ṣe déédéé àwọn orúkọ rẹ̀ nítorí ọlá tó gbé fún ànábì. Ọlọ́run ọba náà ló sọ ní Muhammad, léyìí tó sì jẹ́ sí wípé Ọlọ́run ọba gangan ní ń jẹ́ Mahmud láti inú Hamdu. Ó sì tún wá pé ànábì ní Rauf Rahim, tó sì jẹ́ sí pé Ọlọ́run ọba náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Lọ́la iyì àgbéga àti ìkọ́ni máa ń ṣe tí Ọlọ́run bá fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọ̀rọ̀kẹ́ àti ìgẹ̀ fún ànábì, kọ́lọ́n kó bá wa kẹ́, kó ṣàlékún ìkẹ́ rẹ̀ fún, kó ṣàlékún àlùbáríkà rẹ̀ fún, kó wá kẹ́ gbogbo àwọn aráalé rẹ̀, gbogbo àwọn sàábé rẹ̀, kó wá jọ kó wá kẹ́ àwa náà tí a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ó wá ṣe ìtẹ̀lé súnà ànábì kó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí àgbáńlá ayé tó sì jẹ́ iṣẹ́ ní ògóńgó. Gbogbo ìgbà pamọ́ tí Ọlọ́run bá gbélé lọ́wọ́, gbogbo ẹ̀ ló fi jíṣẹ́ pátá tí ò ṣẹ́ka kò mẹ́. Ọlọ́run bá wa kẹ́ ànábì, Ọlọ́run kò wá kẹ́ gbogbo ẹni tí ó tún mọ́ wa lo súnà ànábì tí a lè kẹ́ ọmọ òfin dé. Ẹ̀ mọ̀ yá mi nínú Islam, gẹ́gẹ́ bí a ṣe máa ń wá sí Sunna TV láti lè wá tú Al-Qur'ani fún wa nínú ètò wa tí a mọ̀ sí tafsiri Al-Qur'an. Ní àyájọ́ tòní, àwọn àyà tí a mẹ́nubà nínú Suratul Baqara tí a ń bá lọ náà ni láti àyà 146, 146, ibẹ̀ láti ìbẹ̀rẹ̀ débi tí Ọlọ́run bá wá gbà wá láyè rẹ̀ lónìí náà ni a tù fúnra wa. Kí Ọlọ́run ọba kí ó fún wa ní àgbọ́yé Al-Qur'ani, kí Ọlọ́run ọba kó jẹ́ kí àlùbáríkà Al-Qur'ani kó jẹ́ ní yọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀là àti tóbi Ọlọ́run. Àyà tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lónìí náà ni àyà tí Ọlọ́run bá ti sọ fún Al-Qur'ani pé a'udhu billahi minash shaitanir rajim. Alladhina ataynahumul kitaba ya'rifunahu kama ya'rifuna abna'ahum wa inna fariqan minhum layaktumuna al-haqqa wa hum ya'lamun. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alladhina ataynahumul kitaba ya'rifunahu kama ya'rifuna abna'ahum wa inna fariqan minhum layaktumuna al-haqqa wa hum ya'lamun. Ọlọ́run bá fi ń yé wa nínú àyà yìí Wípé ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ kì í ṣàjèjì àwọn tá a fún ní tírà, àwọn àfáàgbà Yehudi, àwọn àgbà páàdì Nasara. Kò sẹ́ni tí ò dá wọn mọ̀, tí ò dá wọn mọ̀ nínú wọn. Wọ́n mọ̀ ọ́ ní mímọ̀ tí ò níyèméjì nínú. Wọ́n ẹ̀ fi á pé ẹnì kankan, wọ́n ẹ̀ fi á pé nǹkan, wọ́n fi á pé yàn míì. Wọ́n àṣàtakò níbi pé ṣé wọ́n ni àbí wọ́n kọ́. Ó dá wọn lójú délẹ̀ pẹ̀lú àrídájú, pẹ̀lú gbogbo ẹ̀rí pátápátá nípa pé ìwọ ni. Wọ́n wá mọ̀ ọ́ bí ẹni tó ṣe wípé ní tiwa ní Yorùbá àní bẹ́ẹ̀ ní mowó. Lábáwá yìí lò bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn lọ́hùn. Bí lábá ṣe máa ń lo tiẹ̀ ní wípé bí ẹni ṣe ń dá ọmọ rẹ̀ mọ̀, wọ́n mọ̀ ọ́ bí ọmọ wọn báwọn ṣe ń wí lédè tiwọn nu. Lílo èdè wọn náà l'Al-Qur'ani sì wá lò lọ́la wípé èdè wọn ni a fi sọ Al-Qur'ani kalẹ̀. Àyà yìí ó ń tọ́ka sí àwọn apá kan nínú àwọn Yahudi tí wọ́n gba Islam àtàwọn Nasara tí wọ́n gba Islam, tó já sí wípé ara mímọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló mú wọn gba Islam, gẹ́gẹ́ bí Ibn Salam, Abdullah ibn Salam. Nígbà ó gba Islam, Umar lọ bá ọkà àyà yìí fún ó ní gbọ́n tí Ọlọ́wọ́n bá wí nípa yín, alladhina ataynahumul kitab, àwọn tí a fún ní tírà nínú àwọn Yahudi àti àwọn Nasara, ya'rifunahu, wọ́n mọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n dààmà ní dààmà tó dájú, ní mímọ̀ tí ò ní èméjì nínú. Kama ya'rifuna abna'ahum, dédé bí wọ́n ṣe mà nábì bẹ́ẹ̀ ni wọ́n mọ àwọn ọmọ wọn. Bí wọ́n ṣe lè ṣe iyèméjì nípa ọmọ bíbí inú wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe iyèméjì lára nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Umar wa sọ bẹ́ẹ̀ fún Ibn Salam, ṣé bẹ́ẹ̀ ni ṣé bí ẹ náà ṣe dá nábì wa Muhammad mọ̀nú? Ibn Salam wa ń fà nàbì lésì fún wa fún Umar lésì wípé mo dá nábì mọ̀ ju bí mo ṣe dáwọn ọmọ mi mọ̀ lọ. Àyè ti rí ọdẹ bẹ́ẹ̀ ni, nítorí wípé nípa tànábì mo rí kà nínú tíra, mo sì rẹ́ àwọn ẹ̀rí wá yìí tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba nípa pé òun là nábì tí ó sì èméjì ń bẹ. Lérí ọmọ bíbí mi, mo gbà pé mi ni mo lọ́mọ, àmọ́ èyí tó kù tún kù lọ́dọ̀ ìyá láàrin inú láàrin ìní. Èmi dá àwọn tèmi mọ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n tèmi rèé, àmọ́ ó tún kù díẹ̀ lọ́wọ́ ìyá mẹ́ ni mo fi sọ wípé mo dá nábì mọ̀ ju bí mo ṣe dáwọn ọmọ mi mọ̀ lọ. Ẹ̀kọ́ ńlá ni. Alladhina ataynahumul kitab ya'rifunahu kama ya'rifuna abna'ahum. Nínú àwọn tí ó tún já sí wípé wọ́n dá nábì mọ̀ bí wọ́n ṣe ń dá àwọn ọmọ wọn mọ̀ náà ní Salman al-Farisi tó jókòó pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá sílùú Madina, lọ́la wípé kí ó ní tẹ́lẹ̀ ó ti gbọ́ nípa ìsìlámù, ó sì ti gbọ́ àwọn àmì, àwọn àmì, àwọn àmì tí wọ́n ní ààrí tàbí màpá nàbì ni. Ó wá wá sílùú Madina, ìwà ń wo àwọn àmì náà, wá ń wo àwọn àmì náà, ó ti rá àwọn àmì náà títí tí ó wá kò tẹ̀ jánábì tó wà ní ìfọ́nhàn nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Salimanu wá ń gbìyànjú láti gbé kó wọn bá lè rí òǹtẹ̀ ìjánábì ni. Ó wá ń yí sọ́tún, ń yí sósì, ń wo kí aṣọ yí díẹ̀ kó lára nábì kó wọn bá lè rámì yìí. Ànábì wá ti wá rí ní Salimanu, kí ló mọ̀ ń wá láti wò? Ó fẹ́ wú òǹtẹ̀ ìjánábì mi tí ń bẹ ní ìṣáyà ìfọ́nhàn mi ní. Ànábì Salimanu ní à bẹ́ẹ̀ mọ̀ ní ànábì. Ànábì ní òun rè wò ló wá fi wá, ó wá Ó ti gbà tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá tó wá fi ṣàádà rẹ̀ fi hàn nábì wípé ó tó ànábì, mo tún wá kọ̀nfàmù pátápátá nísìn wípé ìrẹ ni òjíṣẹ́ tí Ọlọ́run Ọba tó fi ránṣẹ́ sáyé sí àgbáńlá ayé, wípé kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìmọ́lẹ̀. Ǹjẹ́ nú àwọn yìí, alladhina ataynahumul kitab ya'rifunahu kama ya'rifuna abna'ahum. Ṣé gbogbo wọn ni wọ́n wá gbà bẹ́ẹ̀? Ṣé gbogbo wọn ni wọ́n wá gbà fọ́lọ́run Ọba bẹ́ẹ̀? Náà sì wá gba ìsìlámù bí àwọn yìí ṣe gbà á? Ọlọ́run Ọba níbẹ̀ kọ́ wa, inna fariqan minhum la yaktumuna al-haqqa wa hum ya'lamun. Bá a ṣe ráwọn kan tí wọ́n sì lámú, tí wọ́n sì gbà fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n ráwọn ẹ̀rí àrídájú lérí wípé ẹni tí Ọlọ́run Ọba sọ fún wa nínú Tàwọ́rẹ́tà, ẹni tí Ọlọ́run Ọba sọ fún wa nínú Ìnjílà rèé, àmì ìjánàbí rẹ̀ rèé léyìí tó dájú pọ̀nbélé. Sọfíyà tó jẹ́ kan nínú àwọn ọmọ àgbà Yẹ̀wúdí, ó sọ fún wa nínú hadisi wípé àwọn bàbá tòun nígbà tí wọ́n ń tẹ̀lé àná tí wọ́n ní nígbà tí ìsìlámù fi dé, wọ́n á máa sọ láàrin ara wọn, ṣóun náà ni àwọn nǹkan, àwọn náà ni o, àmì náà rèé o, mo rá mi yìí o, mo rá mi tọ̀hún o, mo rí mi àmì tòmí o. Wọ́n dá níbí mọ̀ léyìí tó dájú. Àmọ́ ipò ọlá tí ń bẹ fún wọn náà ni ò fi jẹ́ kí wọ́n gba ìsìlámù. Àwọn wa ni Ọlọ́run bá ń sọ fún wa níbí wa, inna fariqan minhum la yaktumuna al-haqqa. Ẹ wá rí àwọn apá kan, àwọn ìjọ kan nínú wọn, la yaktumuna al-haqqa, wọn a máa wá gbé òtítọ́ tí ń bẹ lọ́dọ̀ wọn, wọn a máa wá gbé ìpamọ́. Ẹ̀rí tí ń bẹnu tírà wọn nípa nábì, wọn àwa ní jẹ́ káwọn yòókù wọn kí wọ́n mọ̀. Ìmọ̀ tí wọ́n mọ̀ nípa ìjẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti wípé òun ni Ọlọ́run bá ní ń sọ nínú tírà wọn, wọn á gbé pamọ́, wọn ní jẹ́ kẹ́nìkan ó mọ̀. Ọlọ́run Ọba ó wá lo iná àti láàmù, ó fi ṣe tàwkídì, ó fi fẹsẹ̀ ọ̀rọ̀ yìí rinlẹ̀ wípé kí sọ̀rọ̀ tó níyèméjì nú, wọ́n pọ̀ tiẹ̀tiẹ̀ nínú wọn tó já sí wípé òtítọ́ tí ń bẹ lọ́dọ̀ wọn, wọn á máa gbé pa, wọn á máa mọ̀ọ́mọ̀ fi gbé pamọ́. Wa hum ya'lamuna, léyìí tó sì já sí wípé ìmọ̀ ti dọ́dọ̀ wọn wípé kò sí èméjì, kò sátakò nípa ìjà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, wípé òun ni Ọlọ́run Ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé. Al-haqqu min rabbika. A kí á ní tí wọ́n ń gbé pamọ́, òtítọ́ tí wọ́n ń gbé pamọ́ yìí, ẹ bá ń bi wọ́n léèrè ibo ló ti kó òtítọ́ tó kó o látọ̀dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ní tó bá kó o lọ́dọ̀ Ọlọ́run tó sì jẹ́ òdodo, ǹjẹ́ ó ṣe é gbé pamọ́ bí? Ọlọ́run bá sọ yìí pé fala takunanna minal mumtarin. Ẹ ṣọ́ra kẹ́yìn náà máa kó sáàrin àwọn ẹni tí ń ṣe iyèméjì sọ́rọ̀ ànábì lẹ́yìn mùsùlùmí. À ń fèyí fi lélẹ̀, à ń kọ̀nfàmù fún yín wípé ẹni tí wọ́n ń gbé pamọ́ nì òun lòdodo. Òdodo yìí wá ti wá kó láti bo min rabbika, látọ̀dọ̀ Ọlọ́run Ọba ni. Ìrẹ́ ànábì, wọ́n ṣe iyèméjì sódìdó òdodo ni. A sì ti mọ̀ dájú pé ànábì ò lè ṣe iyèméjì wípé òtítọ́ mọ ni. Àmọ́ àwọn ọba ń tara ànábì fi sọ̀rọ̀ fáwọn àlùmọ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé gbogbo ẹ̀yin àlùmọ́ ànábì, ẹ ṣọ́ra, ẹ má ṣe gbà Ṣẹ̀tánì láyè kó wá mú yín máa lọ tẹ̀lé àwọn ọ̀gá páàdì kan àbí àwọn àfáà Yẹ̀wúdí kan tí ó mọ wá sọ fún yín wípé a rí báyìí, àmọ́ báyìí ni, tí ó máa wá gbé òtítọ́ ní pamọ́. Ẹ̀yin náà máa wá ṣe méjì sí gbogbo ohun tí Ọlọ́run bá kalẹ̀ fún yín. Èyí tó jó òtítọ́ látọ̀dọ̀ Ọlọ́run Ọba, fala takunanna minal mumtarin, ẹ má máa bẹ nínú àwọn oníyèméjì.
Tí wọ́n máa wá rò pé ó lè jẹ́ báyìí, ó lè jẹ́ báyìí, ó lè jẹ́ báyìí. Òótọ́ yìí pé méjì, ọ̀kan náà ni òótọ́. Òótọ́ tó sì já sí wípé bolo ti kó, ó kó lọ́tọ̀ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba wa ń sọ fún wa wípé wa likullin wijhatun huwa muwalliha. Wa likullin wijhatun huwa muwalliha. Èyí àti rí tí fàǹfà wa pọ̀ lọ́dọ̀ yín, táwọn yìí wá pọ̀ lọ́dọ̀ yín nípa kíbúlà, gábàsì, ibi àti dojúkọ ibi tá a ti kírun. Ẹ má jẹ́ káwọn yóò pọ́n bí eyín wò, nítorí wípé eyín kọ́ lọ́rọ̀ tẹ̀síríhùn ni ó wà wọ́n lọ́wọ́ ọba lágbé yìí kalẹ̀ láfẹ́kẹ́ dojúkọ bí ibi kan tẹ́lẹ̀, ló sì tún wà wípé kẹ́ tó mọ́ dojúkọ bí ibòmíì nísìnyí. Èyí ń kọ́ lòpó gbọ̀ngbọ̀n nínú ẹ̀sìn táwa jókòó tì, táwa sọ̀rọ̀ àròyé rẹpẹtẹ. Ẹgbẹ́ yìí, likulli wijha wa likulli wijhatun huwa muwalliha, ìjọ kọ̀ọ̀kan la fún níbi tí wọ́n máa dojú kọ fi ṣèjọ́sìn wọn. Àwọn tí Yehudi, wọ́n níbi tá a fún wọn wípé ẹ máa dojú kọ tó fi máa kírun tí wọ́n bá fẹ́ kírun tiwọn. Àwọn Nasara, wọ́n níbi tá a fáwọn náà wípé káwọn náà máa dojú kọ. Ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wù wá tẹ́lẹ̀, àní ó máa dojú kọ kíni, kó máa dojú kọ Baitul Maqdisi, ó sì wù wá nísìn, ànífẹ̀ẹ́ yín wúlẹ̀ mọ́ wá dojú kọ Kaaba. Ibi tó wà wà lálẹ́ fún kó wà wípé kó máa dojú kọ. Omi ni wípé ọ̀rọ̀ kébùlà ni, ẹ má jẹ́ kéwì yìí kó wá dàrò yé, kó wá di tá a máa wá fi ṣe fàǹfà, tá a máa wá sọ lọ́wájú, tá a máa sún lọ ẹ̀yìn nítorí rẹ̀. Kó wá là fún níbi ó ṣe ṣe tiẹ̀. Èyí tá a sì fún wọn ní bó wọn kí wọ́n tẹ̀lé ọ, bó sì wọn kí wọ́n tẹ̀lé rẹ. Àmọ́ ní táwa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run lérí wípé ká dojú kọ àyè kan ká fi kírun, òun lèyí. Èyí tó wá ṣe pàtàkì fọlọ́run fáwọn Ọlọ́run lọ́dọ̀ tiwa ni wípé fastabiqul khairat. Tọ́ ìtara ṣẹṣà lọ sí iṣẹ́ rí, ìwọ̀n là ń tọrọ lọ́dọ̀ yìí. Nígbà àṣẹ Ọlọ́run ọba bá ti sọ kalẹ̀ nípa nǹkan yòówù yóò jẹ́, yòówù ó lè jẹ́ wípé iṣẹ́ rẹ̀ lè yí, a gbọ́dọ̀ tún máa gbọ́ lẹ́nu ẹnìkan kó máa sọ wípé bó o lọ àṣẹ rí, ìgbà ọ̀nà àsọkalẹ̀, ìgbà ọ̀nà àní àṣẹ bó istabiqul khairat, ẹ tara ṣàṣà lọ sídìí iṣẹ́ rí. Iṣẹ́ rí mọ̀ ní ká dojú kọ Kàábà gẹ́gẹ́ bọ́lọ́run ṣe gbé kalẹ̀. Àwọn iṣẹ́ rere, iṣẹ́ rere, iṣẹ́ rere lóríṣiríṣi tí Ọlọ́run ọba tó gbé kalẹ̀ fún yín pé ká fi máa ṣèjọ́sìn, ìyẹn là ń tọrọ lọ́dọ̀ yín wípé kẹ́ tara ṣàṣà lọ sídìí rẹ̀. Istabiqu, ó yàtọ̀ sí wípé ká lọ sídìí ìlọṣe ìbádà lásìkò tó wù wá. Ọlọ́run ọba lè yùn kọ́ là ń fẹ́. Ẹ tara ṣàṣà, ẹ tètè lọ, nítorí ẹni bá tètè lọ yóò rí oore ọ̀pọ̀lọpọ̀, yóò rásìkò lò, yóò rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, yóò lè farabalẹ̀ ṣiṣẹ́ nì. La fi ń ṣe wáàsí fara wa lásìkò wa tá a wà yìí. Ìtara ṣẹ̀ṣà lọ sídìí iṣẹ́ rí, ó mọ̀ dín, ó dínkù lásìkò wa léyìí tó pọ̀ tí ò jọ tàwọn aṣáájú. Mo bá mú àpèjú ẹyọ kan, ìrúnjọ́ Jímọ̀, pẹ̀lú gbogbo ọlá tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kà fún wa nípa rẹ̀, pẹ̀lú láfùsù tí Ọlọ́run ọba sì tún lò nínú Al-Qur'ani, idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillah. Ẹ tara ṣàṣà, ẹ fi kánjú sí i, ẹ má fi falẹ̀, ẹ tètè lọ sídìí ìrántí Ọlọ́run, kẹ́ ẹ lọ ṣe ìrántí Ọlọ́run, kẹ́ ẹ lọ gbọ́ ìrántí Ọlọ́run. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, lásìkò wa tá à ń bẹ yìí, kò sí asáyù ila zikrillah, ó mọ̀ kéré. Kò sí istibak, ìṣalápá ń tètè tètè lọ sídìí iṣẹ́ rẹ̀, ó kéré. Bẹ́ẹ̀ bá gbé jáde ní, bá gbé tó òfin kan ètò kan jáde nísìnyí, a fẹ́ kọ́ mọ́sálásí, A fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run Ọba, ẹ̀ ní rí sìbákò, ẹ̀ ní ráwọn èèyàn kan tara ṣàṣà kan ṣalápá tètè wá bá yín o. Ẹ ti ṣe wàhálà jìnnà, gbàǹbá yín bó ti fẹ́ kulẹ̀ tán lẹ́nu mi ò tó máa jáde. Kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Ìjọ Jímọ̀ lèmọ́mù wọn ti fẹ́ parí kútúbà kan tó máa wá dé mọ́sálásí. Ìjàsí gan wá fẹ́ kí iná fílà, àwọn fẹ́ kí wọn méjì kan padà sẹ́yìn, ó bù ṣe kò dáa báwọn. Kò bá yà lọ́wọ́ bá istabiqul khairat. Ẹ tara ṣàṣà, ẹ ṣalápá tètè lọ sí ìdí iṣẹ́ Ọlọ́run. Aynama takunu ya'ti bikumullahu jami'a. Ọlọ́run bá wọn sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ẹ̀yin ènìyàn, ibi yòówù kẹ́ máa bẹ, kẹ́ máa ṣiṣẹ́ dáadáa tẹ́ ń ṣe, bẹ́ẹ̀ ń bẹ ní gábàásì, bẹ́ẹ̀ ń bẹ ní yàmà, bẹ́ẹ̀ ń bẹ lókè, bẹ́ẹ̀ ń bẹ nsàlẹ̀, ibi yòówù kẹ́ máa bẹ, ẹ sáà ti ṣiṣẹ́ dáadáa ní tí iṣẹ́ rẹ̀ dáa ní ẹlẹ́ṣẹ̀ alápàpà tètè lọ dí rẹ̀, òun ní kẹ́ sáà tètè lọ dí rẹ̀. Ẹ má bìrà yín léèrè wípé báwo lẹ̀ san wọ́n ó ṣe rí tí Ọlọ́run bá sì ń wò wá ṣá àwọn aynama takunu ya'ti bikumullahu jami'a. Ibi yóò wù yín kẹ́ ẹ máa bẹ́ o. Tó bá di ọjọ́ àjíǹde, gbogbo yín pátá lọ́wọ́ bá kó wá sọ́dọ̀ rẹ̀. Kò sí Ọlọ́run bọ̀ ní dẹ́nìkan sí nínú yín, gbogbo yín pátápátá látòkè délẹ̀ lọ́wọ́ bó darí yín wá sọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ àjíǹde. Inna Allaha ala kulli shay'in qadir. Kò wá sí nǹkan kan láyé tágbára Ọlọ́run Ọba ò ká. Wípé Ọlọ́run Ọba lòun ń ṣe nǹkan. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ǹdọ́nà ọba bá ti ń fẹ́ kó ṣẹ̀, ó ti di ṣíṣe nù. Ìdí nu tó fi já sí wípé inna Allaha ala kulli shay'in qadir. Ọlọ́run Ọba ó lágbára lórí gbogbo nǹkan pátápátá. Ọlọ́run bá ń sọ fún wa wípé wa min haythu kharajta fawalli wajhaka shatra al-masjid al-haram. Ibi yòówù tó o bá ti lè jáde lọ nínú ìrìn àjò rẹ, o kò nílùú Mẹ́kà, o lọ sí Tabuk, o lọ sí Faransa, o lọ síbi yòówù ẹ ó jẹ́, fawalli wajhaka shatra al-masjid al-haram. Béèrè lọ́dọ̀ àwọn ará abẹ, ibo ló ṣe déédéé sí Kaaba ní, bó o láti ṣe tá a fi lè rí ayé ibi tí Kaaba wà níbí. Ẹni tọ́lọ́wọ́ bá paláṣẹ nu. Lásìkò wa yìí, ó ti rọrùn jùgbà kan lọ. Ọ̀rọ̀ skọ́pù ti ń bẹ tí mímọ̀ tó ti fún ká lọ́jọ́ òní lásìkò wa yìí. Ibikíbi tá a bá ti dé, káwádìí ibo ló ṣe déédéé mọ́ mọ́sálásí Kaaba láyé ni, ká fi wá dojú kọ ara Kaaba, ọ̀gángan Kaaba ká dojú kọ ibẹ̀ lá dojú kọ ni wọ́n wá yóò fi lè jẹ́ gbígbà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí wípé tí wọ́n bá júwe ibi tí Kaaba wà fún ọ, tó o bá wá lọ dojúkọ, mọ̀ pé tó irun rẹ ò mọ̀ pé o. Nítorí pé ká dojúkọ Kaaba ń bẹ nínú àwọn òfin ìrun. Ǹjẹ́ ìrun tí Ọlọ́run bá fẹ́ fi yé wa láyè yìí ni wípé wa min haythu kharajta, gbogbo ìgbà tó o bá ti wá jáde, ibikíbi ó bá wù ọ́ kó o wá jáde lọ, fawalli wajhaka shatra al-masjid al-haram, jẹ́ kí àdójúkọ rẹ fáwọn ìrun rẹ tó o bá máa kí láwọn ìrun ọ̀ranyàn, jẹ́ kó máa jẹ́ ara Kaaba ló máa darí ẹ̀ sí. Tó bá jẹ́ náfìlà, o lè wà lórí nǹkan gùn rẹ kó máa yan náfìlà rẹ lọ záá, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gbà wá ní àyè rẹ̀. Èyí yóò innahu lal-haqqu min rabbik, èyí ni òtítọ́ pọ́nbélé tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ o.
Wa ma Allahu bighafilin amma ta'malun. Ẹ má wàá rò wípé àbí nǹkan kan bẹ tẹ́ ń ṣe tí Ọlọ́run ọba yín ò mọ̀ o. Gbogbo ohun tí kó wá mú ṣe náà ni ó hàn sí Ọlọ́run ọba pọ̀nbélé, tí ò sí nǹkan kan tí ó lè takò. Kí Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé ìsìláàmù wa, kọ́lọ́run kó jẹ́ kí ọkàn wa kó tún balẹ̀ nínú ìsìláàmù ju ibi tí a ti dé yìí lọ, tí a tún máa tẹ̀síwájú ká lọ sí ìsinmi díẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa alihi wa sahbihi wa sallam. Gẹ́gẹ́ bí a ṣe ń bá tafsiri wa lọ, a dúró ní eré àyà 149, 149. Ibi tí a ti máa gbé ní sinna níbi táwọn ti sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam: a'udhu billahi minash shaitan rajim, wa min haythu kharajta fawalli wajhaka shatra al-masjid al-haram wa haythu ma kuntum fawallu wujuhakum shatra لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني ولأتم نعمتي عليكم ولعلكم تهتدون. Ọlọ́run ọba wọ́n tún tẹ̀síwájú lẹ́ni tí tún ń sọ̀rọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ìdojúkọ Kaaba. Ní àyà 149, Ọlọ́run ti sọ fún Ànábì pé wa min haythu kharajta fawalli wajhaka shatra al-masjid al-haram. Ó tún gbé padà wá níbí, wa min haythu kharajta fawalli wajhaka shatra al-masjid al-haram. Ọlọ́run tuntun rìpíìtì fún Ànábì lẹ́ni tí ń fi ọ̀rọ̀ ìdojúkọ Kaaba yìí ń kàn nípa fún Ànábì wípé àyè wù kó máa bẹ́ o, ìyá Ànábì máa dojúkọ Kaaba láti lè máa fi kí wọn. Ó wà nù tí ẹ̀rí táwọn àfáà lè mú wípé òun ló fà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá fẹ́ yẹn náfìlà rẹ̀, ráhìlà rẹ̀, a máa gbìyànjú náà tí ó ṣe takbiratul ihram lẹ́ni tó dojúkọ gábàsì kó tó máa wá bá èyí tó kù lọ. Èyí já sí wípé ìkànnì báyìí tí Ọlọ́run bá rìpítẹ̀ fún Ànábì, ẹ̀rí wípé ẹ̀ẹ̀mẹ́ta náà ni Ọlọ́run bá sọ fún Ànábì nínú àwọn àyà yìí tá a ti ń bá bọ̀ wípé qad nara taqalluba wajhika fi as-samaa'i falanuwalliyannaka qiblatan tardaha fawalli wajhaka shatra al-masjid al-haram. Àkọ́kọ́ tànábì lò. Èkejì tànábì, wa min haythu kharajta fawalli wajhaka shatra al-masjid al-haram. Ẹ̀kẹta ni wípé wa min haythu kharajta fawalli wajhaka shatra al-masjid al-haram. Àmọ́ táwọn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀ẹ̀mejì ni. Tàkọ́kọ́ ní àyà 144, Ọlọ́run bá ní wa haythuma kuntum fawallu wujuhakum shatra. Ẹ̀ẹ̀kejì tí Ọlọ́run bá tó wá tún sọ ní 150 fáwọn àlùmọ́ Ànábì, wa haythuma kuntum fawallu wujuhakum shatra. Ọlọ́run ọba ó gbé kalẹ̀ lẹ́ẹ̀mejì léyìí tó já sí wípé Ọlọ́run fi ń fi ọ̀rọ̀ yìí kan ń ṣe ìkànnì nípa fún Ànábì wa Muhammad àti fún àwa àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́nbàlágà, wọ́n ní èkejì tí Ọlọ́run bá mú wá láyè yìí lọ́lá ọ̀rọ̀ tá a fẹ́ so mọ́, léyìí tó jẹ́ sí wípé ọ̀rọ̀ pàtàkì ni tó sì nílé àlàyé Tá a bá wá tún ọ̀rọ̀ nì gbé láti ibi títí ń bọ̀, àgbékà náà ò ní lè bára wọn lọ. Kò sì sí sọ̀rọ̀sọ̀rọ̀ tó bọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ló sì dáa jù, àgbékà Ọlọ́run ọba ló sì borí gbogbo ọ̀rọ̀ pátápátá láyé. Ìdí nu tọ́lọ́run ọba tún fi tún ọ̀rọ̀ yìí gbé wá lódìdí. Ìrẹ́ ànábì, òun bẹ lé, òun bẹ lóko, mọ́ dojú kọ gábàsì fún òun rẹ tó bá kí. Ẹ̀yin àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà, ẹ̀ ń bẹ lé, ẹ̀ ń bẹ lóko, wa haythuma kuntum, ẹ̀ ń bẹ lé, ẹ̀ ń bẹ lóko, fawallu wujuhakum shatra, ẹ máa dojú kọ ara Kaaba, mọ dojúkọ ibo, dojúkọ oòrùn, ibi dojúkọ ìrun yín tẹ̀ tí fi ń kírun náà ní jẹ́ gábàsì tí ń jẹ́ Kaaba. Àwọn fẹ́ wá sọ kí nìdí tá a fi ń fẹ́ kẹ́ ẹ máa dojúkọ bẹ́ẹ̀. Li alla yakuna linnasi alaykum hujja. Ìdí nù ni wípé, ìdí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé tẹ́ ẹ bá lọ ṣe bẹ́ẹ̀, àwọn Yahudi àti Nasara àtàwọn olùṣẹbọ, àwọn Ọlọ́run bá fẹ́ lò ní nọ́ọ̀sì ní àwọn èèyàn wo ni náà ni Yahudi àti Nasara àtàwọn olùṣẹbọ. Wọ́n á máa wá sọ wípé ee ti rí, wọ́n á rí ẹ̀rí lérí yín fi takò yín, wọ́n á rí ẹ̀rí fi ṣàtakò fún yín nípa wípé etí ń bẹ lákọọ́lẹ̀ nínú tírà àwọn Yahudi àti tírà àwọn Nasara wípé kíbílà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam Kaaba. Ìtì ń bẹ nù retí táwọn náà ti ń retí wípé ó kù dẹ̀dẹ̀, wọ́n ti fẹ́ darí rẹ̀ kúmbi tí wọ́n ní kó máa darí ni, kó máa dojú kọ ní fi kírun. Wọ́n ti fẹ́ darí rẹ̀ sí ara Kaaba. Àwọn náà ti mèyí wọn tíra wọn, wọ́n sì ti ń retí rẹ̀. Tí ò bá wá lọ wáyé wípé Ọlọ́wọ́n bá wá pa láṣẹ fúnra nábì wípé kó o máa dojú kọ Kaaba, wọn á rẹ̀rí lérí rẹ̀, wọn á ní àkọ́mọ́tá. A sọ fún yín wípé kẹ́ẹ́ ṣòun, nítorí wípé tí ń bẹnu tíra wa ni wípé Kaaba ní wọn dojú kọ. Èyí á ti rí tí wọn dojú kọ Baitul Maqdis, kó lè dojú kọ Baitul Maqdis, wọn dojú kọ Baitul Maqdis, ó ti lòdì sí tí ń bẹnu àkọọ́lẹ̀ lọ́dọ̀ wa. Abẹ́rẹ́ rí báyìí. Àwọn olùṣẹbọ náà, àwọn náà ó tún rẹ́ẹ̀rí lórí yín. Bó ní ẹ̀rí tí àwọn olùṣẹbọ? Òun ni wípé wọ́n á sọ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi lélẹ̀ wípé òun bẹ lórí millata Ibrahim, ẹ̀sìn Ànábì Ibrahim lòun tẹ̀lé. Àwọn olùṣẹbọ ń ti wọn tẹ́lẹ̀, èyí táwọn sì ń gbé ká ni wípé ẹ̀sìn Ànábì Ibrahim náà lẹ̀sìn tàwọn. Bó fẹ́ bí wọ́n ti wá fẹ́ bọ́ sí, wọ́n ti fi òòṣà sínú ẹ̀, wọ́n ti dojú ẹ̀sìn Ànábì Ibrahim rú. Wọn bá ń tó kù mẹ́ẹ̀ náà ní ọ̀nà tá à ń gbà ṣáájì díẹ̀díẹ̀ tí wọ́n tú, tí wọ́n kù, tí wọ́n so mọ́, tí wọ́n fi ń sọ wípé ẹ̀sìn Ànábì Ibrahim làwọn ń sìn. Ànábì wá bí Ànábì wá claim ẹ̀sìn gidi tí Ànábì Ibrahim gbé wá wípé wa awhayna ilayka an ittabi' millata Ibrahim hanifa wa ma kana minal wa lam yakun minal mushrikin. Thumma awhayna ilayka an ittabi' millata Ibrahim hanifa wa lam yakun minal mushrikin. Àwa kọ́ wa ma kana minal mushrikin. Àwa kọ́ Ànábì wípé ẹ̀sìn Ànábì Ibrahim ni ó tẹ̀lé. Ó ti wá kọ́nfìmí fún wípé ẹ̀sìn tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń ṣe o náà lè sìn tó jẹ́ ẹ̀sìn Ànábì Ibrahim. Tó bá jẹ́ pé ìlànà Ànábì Ibrahim ló ń tẹ̀lé, ẹ àti rí tó wá lọ dojúkọ bòmíì, tó wá dojúkọ Kaaba tí Ànábì Ibrahim gbé kalẹ̀. Àwọn olùṣẹbọ náà wọ́n á rọ̀rọ̀ sọ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lára. Ọlọ́run ọba ní láti wá gé ọ̀nà fún ọ̀rọ̀ bẹ́ẹ̀, láti wá jánu wọn kó lára ọ̀rọ̀ bẹ́ẹ̀, láti gba gbogbo ẹ̀rí tí wọ́n mú dání kó lọ́wọ́ wọn náà la fi ní Kaaba náà ló máa dojú kọ, nítorí pé èyí ni ó ṣe déédéé máa ti ń bẹnu síra lọ́dọ̀ àwọn Yahudi, òun ni ó ṣe déédéé máa ti ń bẹnu síra lọ́dọ̀ àwọn Nasara, òun náà ni ó sì pẹnu àwọn kèfèrí mọ́ lára rẹ̀, lára wípé ẹ̀sìn tó gbé wá ẹ̀sìn Ànábì Ibrahim ni. Ǹjẹ́ Ìdí tí a fi ní o máa dojú kọ Kaaba òun ni wípé li alla yakuna linnasi alaykum hujja, káwọn Yahudi àti Nasara àtàwọn olùṣẹ́bọ kí wọ́n má bàa rí ẹ̀rí tí wọ́n gbélé ilé rí nípa wípé ntítí àyín sọ kọ́nù. Illa alladhina zalamu minhum. Ọlọ́wọ́n bá wá ní tá àwọn tó lẹ́rìí inú tíra àwọn lásán nu, àmọ́ àwọn kan wọ́n ń bẹ tó yẹ sí pé àwọn alábòsí làwọn jẹ́ láàrin wọn, wọn lẹ́rìí kan. Ẹ̀rí irọ́ ni tiwọn ni wọ́n ń gbé káàkiri, ìfẹ́ inú tiwọn ni wọ́n fi ń ṣèdájọ́, wọn ní ẹ̀rí pàtó ju ìfẹ́ inú. Gbogbo ẹni bá sì ti gbéfẹ́ inú dání kò lóòótọ́. Òótọ́ là ń torí rẹ̀ jà, àmọ́ ní tó bá ti jẹ́ rọ́, ẹ fi rọ́lẹ̀, yóò lọ wó kulu, yóò lọ wó lulẹ̀ ńjọ́ kan. Èyí bẹ̀rù rọ̀, wọ́n ló purọ́ lèèyàn, wọ́n ní irọ́ ló gbé dání, wọ́n ní tó gbé dání òjò òótọ́ wá ní àmì sì fi hàn án, mi sì bá fà á, mi sì kí ló fẹ́ wá fà á? Ó fẹ́ farọ́, wọ́n fẹ́ ṣe fanfà lérí irọ́, wọ́n fẹ́ gbóòótọ́, ó fẹ́ fi máa wá lọ kojú kí ni irọ́. Tó o bá rí òótọ́ kan lọ́dọ̀ rẹ̀ tó o fẹ́ wá gbàgbé jáde fáyé, òun ni ó lọ fún. Ọlọ́wọ́n bá ní fala takhshawhum, àwọn tí wọ́n gbé rọ́ dání mọ́ bẹ̀rù wọn. Irọ́ ìgbé ni wọ́n lè mú rọ́ dání kí wọ́n borí yín. Fala takhshawhum, ẹ má bẹ̀rù wọn lébi gbogbo rọ́ yòówù kí wọ́n gbé kalẹ̀, gbogbo yòówù kí wọ́n máa pa ní pàkúpà kí wọ́n máa sọ̀sọ̀kúsọ tí wọ́n sọ, ẹ má bẹ̀rù wọn. Ta ló yẹ kẹ́ bẹ̀rù? Wakhshawni, èmi Ọlọ́wọ́n ọba ní kí ẹ bẹ̀rù. Tẹ́ ẹ bá wá lọ ṣe wá tí wá ṣe yìí, tẹ́ ẹ bá wá bẹ̀rù Ọlọ́wọ́n ọba, ẹ wá rí i pé wali utimma ni'mati alaykum, kìí ṣe tí ẹ̀rí mi nìkan ni àwa torí ẹ̀ sọ fún yín wípé kẹ́ ẹ máa dojú kọ Káàbà o. Ó tún kọ ẹ̀rí kan. Ẹ̀rí kejì ni wípé wali utimma ni'mati alaykum, ìkẹ́ mi, oore mi, àánú mi tí mo ṣe fẹ́yìn àlùmọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mò ń fẹ́ kó kún gẹ́gẹ́, kó péye kó péye rẹ̀ pípé pípé tí ò ní dín. Mò ń fẹ́ kó rẹ̀ mi kó pélé lérí, mo ṣe ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ bá lè máa bẹ́ẹ̀ náà àwọn ẹni tí ń bẹ lérí ìlànà tó mọ̀nà. Ń jẹ́ sí wípé òkùnfà ìfẹ́ fi yín mọ̀nà lẹ́ni tí ó ń kó oríire ìkẹ́ tí mo ṣe fún yín, mò ń ṣàṣepé iṣẹ́ rẹ̀ léyìn lérí, mo sì wá ń dínà fún gbogbo àwọn tí wọ́n fẹ́ sọ pé bó lọ̀rọ̀ yín ṣe jẹ́, wọn ní lẹ́rìí kan lérí yín, nítorí rẹ̀ mo ṣe ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wá ń sọ fún wa ní àyà 151. Kama arsalna fikum rasulan minkum yatlu alaykum ayatina wa yuzakkikum wa yu'allimukum alkitaba wal hikma wa yu'allimukum ma lam takunu ta'lamun. Kama káfù yìí, a mọ̀ pé adatu tashbih ni, àmọ́ bó ṣe wá láyè yìí, a lè súnmọ́rọ̀ tí ń bọ̀, a lè súnmọ́rọ̀ tó ti ṣáájú, a sì tún lè súnmọ́rọ̀ tó kù lẹ́yìn tí ń bọ̀. Bó o ló wà ní wàá ṣe lọ, tá a bá fẹ́ súnmọ́rọ̀ tó ti ṣáájú, a máa sọ báyìí wípé gẹ́gẹ́ dédé gẹ́gẹ́ bó ṣe já sí wípé a ní o máa dojú kọ gábàásì, kó máa dojú kọ Kàábà fi kírun, oore tá a ṣe fún ọ gbábẹ́ déédéé rẹ̀ náà tún ni oore tá a ṣe fún ọ, tá a ṣe fún yín nípa wípé kẹ́ ẹ máa dojú kọ Kàábà. Bẹ́ẹ̀ náà lóore tá a ṣe fún yín nípa ìfi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí yín. Ń já sí wípé àyà eléyìí, àwọn bá ń dojú rẹ̀ kọ àwọn Kùrẹ́ṣí, àwọn Lárúbáwá tí àti gbogbo àwọn mùsùlùmí náà tí Ọlọ́run bá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí. Ọlọ́run bá ní ká liyutimma ni'mati alaykum, Kí n lè jẹ́ kí ire oríire àánú tí mo ṣe fún yín kó bá lè péye, kẹ́sì bá lè máa bẹ lórí nínú àwọn ẹni tí wọ́n mọ̀nà kà bí mo ṣe ṣe bẹ́ẹ̀. N tó fa irú ìdojú yín kọ Káàbà ni tí mo ṣe fún yín, irú ẹ̀ náà ni ìfi òjíṣẹ́ ránṣẹ́ sí yín tí mo ṣe fún yín. Àánú tí mẹ́mẹ́ nínú àánú náà ni mo fi ṣe eléyìí náà. A tún lè sọ mọ́ fadhkuruni lẹ́yìn wípé ìfi òjíṣẹ́ tí mo fi ránṣẹ́ sí yín, mo fòjíṣẹ́ ránṣẹ́ sí yín pẹ̀lú àwọn ìròyìn tá a kà lára òjíṣẹ́ yìí, ìpè àánú mi ni, ìṣàṣepé iṣẹ́ mi lórí yín ni. Tó bá wá jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe ṣe fún yín ni, fadhkuruni, ẹ dúpẹ́ fún mi, ẹ̀rọ ìṣèrántí mi pẹ̀lú ìmọ́tótó lẹ́ni tí ń ṣe ọpẹ́ fún mi. Adhkurukum, èmi náà rántí yín pẹ̀lú àánú, pẹ̀lú rírí, pẹ̀lú ìyọ́nú. Ǹjẹ́ tá bá padà sílẹ̀ àyà wa náà ni wípé kama arsalna fikum, bá a ṣe ní kẹ́ ẹ máa dojúkọ Kàábà ni tójú oore la fi ṣe fún yín, bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a fi ránṣẹ́ sí yín nínú àánú, nínú ìṣe àṣepé iṣẹ́ wa náà ni. Ọlọ́wọ́n ọba tó sì fẹ́ sọ̀rọ̀ nípa ànábì, tó sì ti mọ̀ wípé gbogbo àná ti dá ànábì mọ̀, àmọ́ ọlọ́wọ́n ọba wa gbé kalẹ̀ níbí ní nàkírà, ó ní kama arsalna fikum rasulan, gẹ́gẹ́ bá a ṣe fi òjíṣẹ́ kan ránṣẹ́ sí yín. Nàkírà níbìlì ta'zim ni, ìfi títóbi ànábì fi hàn ni, ìfi ṣe àgbéga fún ànábì lọ́lọ́wọ́n bá ṣe ní rasulan, òjíṣẹ́ kan tẹ́ ẹ̀ mọ̀ ni, òjíṣẹ́ kan tó tóbi ni, òjíṣẹ́ ńlá kàǹkà ní tẹ́ tí tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún yín ni, òjíṣẹ́ ńlá mà ní o. Ọlọ́run fẹ́ máa ròyìn àwọn ìròyìn tá a gbé fún. Wíwá rasulan ní nàkírà yóò jẹ́ kí gbogbo ń tá a fẹ́ máa kà lé lára kó lè máa jẹ́ sífà fún. Nítorí tó bá lọ jẹ́ sí wípé kama arsalna fikum Rasul la gbé wá pẹ̀lú tàrífù ni, yẹtìlú ní hálù ni ó máa jẹ́ fún, kò ní jẹ́ ìròyìn rẹ̀, yóò máa jẹ́ ní tó wà lára rẹ̀ ni. Àmọ́ Ọlọ́run bá ń fẹ́ kó já sí wípé iṣẹ́ tí ń gbé ṣe ni tá a fi máa wá ròyìn rẹ̀ nígbà tí ń sọ̀kalẹ̀, tí ó sì tún máa jẹ́ ròyìn tó máa bá gbé lọ títí lọ láéláé, la fi gbé sí wípé kama arsalna fikum rasulan minkum. Àmọ́ òjíṣẹ́ tá à ń wí yìí kìí ṣàjòjì yín, kìí ṣẹni tẹ́ ẹ mọ̀, ẹni tá a gbé dìde láàrin yín ni tẹ́ ẹ sábà tẹ́ ẹ mọ̀ ọ́, tẹ́ ẹ mọ̀ wá rẹ̀, tẹ́ ẹ mọ̀ àtiṣe rẹ̀, tẹ́ ẹ mọ̀ lé rẹ̀, tẹ́ ẹ mọ̀ ọ̀nà rẹ̀, tí nǹkan kan pamọ́ sí nínú ọ̀rọ̀ rẹ̀. Òun ni ànábì tá a fi ránṣẹ́ sí yín. Kí wá làwọn ìròyìn tí Ọlọ́run bá ròyìn fún tó fi ròyìn rẹ̀? Yatlu alaykum ayatina. Lẹ́ni tí a fi ránṣẹ́ sí yín, lẹ́ni tí ó ń ṣe kí ni, tí ń ké àwọn àyà Ọlọ́run ọba fún yín. Yatlu ní ti kíkà. Ń já sí wípé gbogbo ọ̀nà tá ń gbà á dolùmọ̀, tá ń dẹni iyì, tá ń dẹni Ọlọ́run, yóò ń láti bẹ̀rẹ̀ látòrí kìrá àní. Tìláwà wá ni wípé ká máa tẹ̀lé ẹ̀ lọ́kọ̀ọ̀kan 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 láì kánjú. Ìkéké tí ó gbà kánjú, kíké pẹ̀lú ìfarabalẹ̀ ní ń jẹ́ tìláwà. Tàláyà tùlú ó ń tẹ̀lé rẹ̀. Ìmáa tẹ̀lé ń tànké, ìmáa kí àràfin kan lẹ́yìn àràfin kan lẹ́yìn àràfin kan lẹ́yìn kálímà kan lẹ́yìn kálímà kan ní jẹ́ tìláwà. Tọ́ àwọn akẹ́ Al-Qur'ani, àwọn aka pẹ̀lú kíkéènì, òun làkọ́kọ́. Èyí ẹ̀ náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló sì ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀.
Ló sì ti bẹ̀rẹ̀ rìsálà rẹ̀, iṣẹ́ rẹ̀ tó jẹ́ fáwọn àlùmọ́ rẹ̀, ń ké Alukur'ani fún wọn ni. Àwọn sàbí ó sì gbà lọ́dọ̀ rẹ̀, wọ́n á lọ ha kí wọ́n tó mọ wá gbégbèsè tó tẹ̀lé. Ǹjẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ náà ni wípé yatlu alaykum ayatina, ń ké àwọn àyà wa fún yín. Àwọn àyà Ọlọ́run Ọba ọ̀nà méjì sí ni. Al-ayat al-matluwa tá n kanu al-Qur'an wa ayatullahi fil kawn, al-ayatul mar'iyya tá n wò ní gbogbo ojú ayé lọ. Méjèèjì náà lànàbí sì ké fáwọn àlùmọ́ rẹ̀. Ó ké tinú Kùránì, ó sì ké èyí tó jẹ́ àwọn àmì tayé náà, ó ké yìí náà fún wọn. Ǹjẹ́ yatlu alaykum ayatina, ń ka àwọn àyà wa fún yín. Tó bá wá ké àyà, yuzakkikum, ń gbìyànjú láti ṣe tẹ́rbíà yín nípa àwọn ìwà tó ń láti bẹ lọ́dọ̀ yín, láwọn ìwà tó ṣe déédéé máa ń tẹ̀ǹké nú Al-Qur'an, ìwà tí ó máa fọ̀ yín mọ́ kò nínú ẹ̀ṣẹ̀, yóò fọ̀ yín mọ́ tónítóní kò níbi ìṣẹ́bọ. Àwọn ìwà àbàjẹ́ títí ń bẹ lọ́dọ̀ yín k'Al-Qur'ani ò tó dé, yóò gbà lọ́wọ́ yín, yóò wá sọ ìwà yín di ìwà ọmọlúàbí, ìwà jọ wà níwà gidi tí ó jọ tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Tànàbí wa kọ́ yín ní ó fi ṣe tẹ́síkíyà yín, tí ó fi fọ̀ yín mọ́ ní fífọ̀ mọ́ ti Islam, léyìí tí ẹ fi máa jẹ́ ẹni Ọlọ́run. Wa yu'allimukumul kitab. Lẹ́yìn ìgbà tí ń jẹ́ sí wípé ànábì ó ti kọ́kọ́ yín níwà náà, yóò ti kọ́ yín láti ṣe ná, kó tó máa wá dibi wípé yóò máa wá tú Al-Qur'an fún yín. Yu'allimukumul kitab, yóò máa wá fún yín ní ìmọ̀ nípa Al-Qur'an. Àyà báyìí ìtumọ̀ rẹ̀ rèé, àyà báyìí àlàyé rẹ̀ rèé, àyà báyìí njọ́ wọn bá ń sọ fẹ́ sọ fún yín bẹ̀ ní, yóò wá fún yín ní ọ̀nà tẹ́ ẹ máa gbà fi yọ àwọn òṣùlù jáde kó nínú Al-Qur'ani, tí ẹ wàá gba mímọ̀ nínú ẹ̀kọ́ Al-Qur'ani. Ń jẹ́ sí pé ìpele àkọ́kọ́ tá a fi ń kéwú, tá a fi ń dàfà ni wípé kákẹ́ Al-Qur'an, kákẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìpele kejì, ìgbà tá à ń ké Al-Qur'ani ni káwọn ní ìwà rẹ̀, ìwà tó dáa la fi ń ké, la fi ń mọ̀. Ìwọ tó o fẹ́ Al-Qur'ani, tó o fẹ́ mọ̀ Al-Qur'ani, tó o bá ti ní ìwà àbàjẹ́ lọ́wọ́, ò lè mọ̀ Al-Qur'ani, o kò sì lè dúró lọ́dọ̀ rẹ̀. Wattaqullah wa yu'allimukumullah. Nígbà tí a bá ti wá ń bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ ti níwà rere lọ́wọ́, yu'allimukumul kitab, ìgbàanì náà ni ìmọ̀ tírà yóò wá dé. Láṣẹ̀ṣẹ̀ máa wá gbé yín lọ ìpele kẹta tẹ́ fi dẹni tó mọ ẹ̀ǹ tí ó wà nínú Al-Qur'an. Yu'allimukumul kitab, ànábì ó máa wá ṣàlàyé ntí ń bẹ nínú tírà fún yín ní fínífíní, wal hikma, yóò sì máa wá ṣàlàyé súnà náà fún yín. Náà ló fi jẹ́ sí pé àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu fi yé wa wípé àyà márùn mẹ́wàá táwọn bá ti gbà lọ́dọ̀ ànábì, táwọn lọ ké, táwọn lọ mọ̀ ọ́, gbogbo ohun tí ń jẹ́ halali ibẹ̀, àwọn sì máa lò ó ná káwọn tó wá gbà míì. Wa yu'allimukumul kitaba wal hikma, bó ṣe ń kọ́ yín ní Al-Qur'ani, bẹ́ẹ̀ náà ni ó máa kọ́ yín ní hikma, àsọ̀bádé ọ̀rọ̀ tí ń jẹ́ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Méjèèjì ni wọ́n ń gbà lọ́dọ̀ ànábì lójú ẹsẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́wọ́n ọba tó ti wá sọ yìí o, ó tún wá gbé ìmọ̀ kan ọ̀tọ̀ lọ́tọ̀ tó tún dá yẹn rí tánàbí ń kọ́ wọn. Èyí tó gbé kalẹ̀ yìí, tọ́lọ́wọ́n bá sọ wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ẹ̀ǹtẹ́ mọ̀ láyéláyé tẹ́lẹ̀ táwọn bàbá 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 ńlá yín ó mọ̀, ànábì wa ń kọ́ yín. Allahu akbar, Allahu akbar. Àyà yìí, àtàrà rẹ̀ làwọn lágbà fi darí gbogbo ayé. Àtàrà àyà yìí làwọn lágbà Nǹkan mèremère táyé ó mọ̀ lọ́la gbólóhùn tí Ọlọ́run bá sọ níyì ni wa yu'allimukum ma lam takunu ta'lamun. Tá a bá béèrè wípé àwọn ta ló dá medicine kalẹ̀, tíbò kalẹ̀, àwọn mùsùlùmí ni, lọ́la wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun. Èyí tí àwọn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, tẹ́nìkan ò sì mọ̀ láyé tẹ́lẹ̀, ànábì ló dé ló gbé kalẹ̀. Látara pé Ọlọ́run ọba ní ǹtẹ́ mọ̀ tẹ́lẹ̀ á fi mọ̀ yín. Àkọ́kọ́ náà, á fi ìtàn àwọn tó ti ṣáájú tí kò sẹ́nìkan ò gbọ́ tàn wọn rí, á ní kẹ́ ẹ mọ̀ nípa rẹ̀. Kùránì sọ lọ́pọ̀lọpọ̀ àyè wípé ìyẹn ò mọ̀mọ́ kankan nípa eléyìí kí kó tó di pé aṣọ Kùránì kalẹ̀ fún ọ. Ǹjẹ́ Kùránì ló dé ló fi mọ gbogbo yìí tó mọ lẹ́ni tí ń dojú ọ̀rọ̀ kọ àwọn àdúgbò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí wọn mọ̀ tẹ́lẹ̀ náà Kùránì wa kọ́ wọn nínú àwọn ìjọ tó ti wá lọ, nínú ìmọ̀ tẹ́nìkan ò mọ̀ nípa sámà, bó olòjó ṣe ń rọ̀, ẹni tẹ́nìkan ò mọ̀ tẹ́lẹ̀ ni, tí ó yí pé Kùránì náà ló wá gbé kalẹ̀ ló fi mọ̀ wá. Wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ìdí nu tó fi jẹ́ sí pé ńgbà náà ọba fẹ́ gbé àyà yìí kalẹ̀, tó bá yẹ pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lásán ló fẹ́ sọ̀rọ̀ ni, yóò ní wa yu'allimukumul kitaba wal hikmata wa ma lam takunu ta'lamun. Kò tún ní gbé yu'allimukum padà wá kó tuntun sọ. Àmọ́ min babi zikril khas ba'da al-'am lọ́lọ́wọ́n ọba ló tún fi gbé yu'allimukum padà wá, àti wípé kó lè já sí wípé àtúfò jumla àlà jumla la fi ṣe, tí kìí ṣe wípé yóò wà lábẹ́ yu'allimukumul kitaba wal hikmata wa ma lam takunu ta'lamuna, gbogbo wà jọjọrọ̀ kan náà bá rárá o. Ọlọ́run ń fẹ́ pé kó já sí wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun, ẹ̀ ń tẹ́ mọ̀ tẹ́lẹ̀ ni à ń fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀ lọ́tọ̀, kó já sí wípé sáìdì ọ̀rọ̀ kan ni ló tó dá dúró fún ẹ̀ tí mùsùlùmí láti jókòó tí kò wà díẹ̀ wípé àà tọ́nà ọba fi gbọ́rọ̀ yìí kalẹ̀ wípé ma lam takunu ta'lamuna, ẹ̀ńtáyé ó mọ̀ tí wọ́n sì mọ̀ láyéláyé àtàtọ́ ìpẹ́ látara Al-Qur'ani láti mọ̀. Sanurikum ayatina fil afaq wa fi anfusihim wa fi anfusikum hatta yatabayyana lakum annahu al-haqq aw lam yahdi bi rabbika annahu ala kulli shay'in qadir. Àyà kanu tó já sí wípé ó wà lára wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun. Á tún mọ̀ padà wá sí rẹ̀. Àyà ńlá ni, àyà pàtàkì ni tó ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ òye. Látara rẹ̀ náà ni gbogbo ìlmi tí a gbé kalẹ̀ lásìkò yìí tá à ń pè ní al-i'jaz al-ilmi fil Qur'an al-Karim. Ogun tí ń jẹ́ al-i'jaz al-ilmi fil Qur'an al-Karim, òun abẹ́ àyà yìí ló wà, wa yu'allimukum ma lam takunu ta'lamun. Kí Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé Al-Qur'ani, kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí yóò máa gbọ́, yóò ní ìmọ́lẹ̀ tí ó ti ń bẹ lára Al-Qur'ani, tí ìmọ́lẹ̀ Al-Qur'ani yóò jẹyọ lára wa, yóò jẹyọ lára àwọn ọmọ wa, yóò jẹyọ lára àwọn ẹbí wa, yóò sì wá tibẹ̀ fi fún wa ní ìmọ́lẹ̀ tí a máa mú rìn káàkiri níbikíbi tí a bá dé. Orí Al-Qur'ani yóò máa bá yín gbé o, ìkẹ́ Ọlọ́run yóò máa bá ẹlẹ́ni kọ̀ọ̀kan wa o, títí tí a tún fi máa pàdé. Kóre Ọlọ́run ọba kó máa lé sí ní agboolé gbogbo wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله